Drive TV, driving you round the world.
So ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ service. Orúkọ ìjọ tó wọ̀ wáyìí, ó náà pè ní IPM. IPM Progress. IPM Progress. IPM.
Help me out. Help me out.
Jọ mẹ́ta ti tó. Ó ṣe o. Ó ṣe o. A fẹ́ bẹ̀rẹ̀ service wa nípa kíkọ àwọn orin tí ẹ ti pàtì. Tó bá ti mọ̀ pé ó ṣeé ṣe kó o má kọrin, jọ máa gbọ̀nà lẹ́yìn lọ báyìí o. Ó fẹ́ ràn mí lánàá kọrin, ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Jésù Olúwa ó fẹ́ràn. Sọ̀rọ̀ sókè, ó fẹ́ràn. Jọ láti ọ̀dọ̀ bọ́ì tó tan iná sókè lọ sí apá bí báyìí, lọ sí apá bí, lọ sí apá ẹ̀yìn, ẹ máa lọ léyìn.
Daddy, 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 wọ́n kọrin.
Wọ́n kọ́ anything.
Daddy, kílẹ̀ wá.
Nǹkan tí màá fi lù wọ́n ni.
Daddy, wọ́n kọjọ.
Ṣé wọ́n kọrin báyìí?
Ó yẹ ẹ kọrin.
Ó fẹ́ ràn mí lánàá kọrin, ọ̀rẹ́ mi ọ̀ Ọlọ́run yọ ẹ́. Jésù Olúwa ó fẹ́ràn. Sọ̀rọ̀ sókè, ó fẹ́ràn. Ó sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Ó Jésù Olúwa. Ọmọ mi, wọn náà kọrin ọpẹ́ kan fún ọ. Orin ọpẹ́. Orin ọpẹ́.
Wo.
Orin ọpẹ́.
Wo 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 àwọn Hébérù mẹ́ta nínú iná ìléru, iná kò sì jó wọn, ó yá jó bí daddy.
Jésù Olúwa wa. Àmà ní wòwòkuwo. Àbí nǹkan ṣe wà táwọn ìjọpọ̀ ni. Àwọn Hébérù mẹ́ta nínú iná ìléru, iná ò sì jó wọn. Yes, ìyẹn correct. Èwo wá ní wo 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 wo.
Daddy, Jésù làwọn o.
Ta ló kọ́ ni wo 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 tó?
Daddy, ìrẹsàdó ló kọjọ.
Ẹ̀ẹ́n, lónìí ká máa wo Jésù.
Bẹ́ẹ̀ ni sà.
Ìránṣẹ́ náà bá dó mi ò mọ̀ ẹ́ rí, ìgbọ̀n jẹ́ kí n pray fún ẹ níbikíbi tó wù kó lè wà, odò ayé ò ní gbé ẹ lọ.
Àmín. Daddy, àwọn náà lọ́kọ ẹ̀ ní dúró.
Ẹ ní dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló mi bá ìpẹ́ ẹ̀ ní dúró?
Bóyá wọ́n rò wípé a ní dúró de bíbọ̀ Jésù.
À ń dúró! À ń dúró, ìta à ń dúró nínú nìyẹn. À ń dúró bá a sọ fún ẹ pé à ń dúró. Jọ tó ti gbọ́, orí ẹ pé o. By the grace of God.
Oh yes.
The scope of IPM is getting wider. Oh. Ó ṣé o, ó ṣé, mo dúpẹ́ o, orí ẹ pé o, ó ṣé gan, thank you. By the grace of God.
Oh yes.
The scope of IPM is getting wider. Ee, ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé gan, ó ṣé ọmọ mi o, ó ṣé o, ó ṣé. By the grace of God.
Oh yes.
The scope of IPM is getting wider.
That is it.
Jẹ́ n sọ̀rọ̀ náà, jẹ́ n sọ̀rọ̀ náà nísù, jẹ́ n sọ̀rọ̀ náà, ó ṣé.
Daddy, you are sweating.
Ó ṣé, ó ṣé, ó ṣé. By the grace of God. Kí ló dé? Jẹ́ n sọ̀rọ̀ náà.
Daddy, ẹ lágùn ni.
Gbẹ́dẹ́ sọ, máàmù, máàmù, màá nura mi gbẹ. By the grace of God, the scope of IPM is getting wider. That we are going global, we can't afford to remain local. So ẹ̀yin tí ẹ gbọ́ English yẹn, láti next week lọ, ẹ má wàásù ní ìjọ wa mọ́. Ìyá Deborah, ìyá Tẹ́ni, ìyá Bèjì, ẹ orí ẹ pé ìyá Dòwú, ó mọ̀ pé ẹ gbọ́ English láti ilẹ̀.
Ìyá
So láti next week lọ báyìí, ẹ má wá jọ yìí mọ́. But now, we are going to do rehearsal of English service. Normally in an English church, when you hear anything that you like, ẹ máa pariwo, whoo, whoo, whoo. Má ṣe máa ń ṣe nìyẹn.
Daddy, Daddy, ẹ gba sweet.
A fẹ́ ṣe rehearsal. Ah, wọ́n mú sweet lórí nínú ibi. Wọ́n mú sweet. Wọ́n mú sweet ní Olúwa. A máa pariwo, húù, húù, húù. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo ìjọ sọ pé action.
Asàn.
Ẹ̀yin ìjọ sọ pé action.
Asàn.
Ah, ẹ̀yin ìjọ ìjọ ìdákẹ́ náà. Jọ sọ pé action.
Asàn.
Ah! Sọ pé iṣu.
Iṣu.
Ah! Sọ pé sísun.
Sísun.
Ó yá pé pọ̀.
Iṣu sísun.
Ah, ogun ṣì ń bá ẹja. Jọ gbogbo ṣì tá a máa sọ tá a fi máa parí jọ. Má tiẹ̀ mention rárá, ó ní problem níbi ṣìṣìṣì yẹn. Ṣó gbọ́? Jọ má jẹ́ ń lu ẹ o. Sọ pé accommodation.
Accommodation.
Ah, ó ti yé mi, ó ti yé mi.
Sọ pé Shoprite.
Sọ.
Ó tó, ó tó, ó tó. Oní issue mbẹ yẹn, má sọ ọjọ́, oní issue mbẹ. Sọ pé action.
Act.
Má sọ, má sọ. Ṣan wà ń bẹ̀ so má sọ, má jẹ́ ń lu ẹ o. O ṣe. Sọ pé action. Somebody called me from Canada and asked that, who is Woli Agba? Now I want to answer that question. Look at me. I am the Woli Agba. Wọ́n sọ fún ẹni. Wọ́n sọ fún ẹni. Wọ́n. Kí ló ń wọ ẹ báyìí? Ṣé ó wà ókè báyìí?
Daddy mo hẹ́lì ni.
Oh, face that place. Face that place. Níbo ló wà? Lórí pẹpẹ Olúwa ló ń sọmọ sọ́ọ̀tì. Nǹkan dààmú ẹ̀. Kí ló ṣe lẹ́yìn? Màá dẹ̀ṣẹ̀ bú ẹ lórí. Face that place. Tó bá jẹ́ fla fla flo flo, màá yọ̀gùn, màá bú ẹ́ngò lórí. Face that place. Mo gba Jésù mi fi wèrè lẹ̀. Nǹkan dààmú ẹ̀. By the grace of God, people are now calling me all the way from United States of America.
Let somebody shout hallelujah.
Ó yá kúrò mẹ́ẹ̀. Mo láì time tó sọ sí yẹn. Orí ẹ pé. Orí ẹ pé.
Yes, sir.
Thank you. A man called me from China and said, Daddy, I have a testimony.
A big hallelujah.
Daddy, I have a testimony. I said, okay, my brother, please share your testimony. He said, Daddy.
Almighty hallelujah.
Hallelujah. He said, Daddy, you kí ló dé?
A big
Jẹ́ sọ̀rọ̀ náà.
Daddy mo hẹ́lì ni.
Ṣé lè born again báyìí?
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Keep watching Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever see.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.